Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Ṣé kí mi sáré round up níbi tí mo ti sọ̀rọ̀ dé tẹ́lẹ̀?
Àgbọ̀ yín, ẹ bá gbọ́n sókè.
Ok, ìkọ́ tèmi kàn fẹ́ sọ bí mo yẹn ń sọ lọ tẹ́lẹ̀, ṣe mọ̀ tó bá mọ̀ pé màá ṣì ní time gómi bá kọ́ kókó conclude here for once. Gbogbo wa náà la rí i pé injustice, kò sófin Nàìjíríà. So ìlú tí ò bá dẹ̀ ti sófin, wọ́n fòfin eléyìí, wọ́n fi mú Táyé, òfin tó mú Táyé ò mú Kẹ́hìndé. So ìyẹn ń ṣòfin, ìyẹn ń ṣòfin. Àwọn Yorùbá yìí, ẹ̀mú báwo ni fẹ́ sọ, àwọn Yorùbá yìí mi tó yẹ pé ọpọlọ wọn ti dọ́bà, wọn ò tẹ̀ lọ́pọlọ. Ọ rò pé tó bá jẹ́ ọ̀ráyè mú olóyè Sunday Igboho oúnjẹ yẹn, ṣó máa wà láyé dèsìn? Kò ní wà láyé náà. Even Benin Republic tó wálé tààmú Sunday Igboho, ìjẹ́ mọ̀ pé ó ń lọ lẹ́yìn pé kó release máa yẹn kó ba lè ṣe same thing tó ṣe fún Nnamdi Kanu nínú kọ́ pa àbí kọ́ rán ní ẹ̀wọ̀n ìgbére bó ṣe rán Nnamdi Kanu. Kò ń ṣe pé òfin kankan ló ń tẹ̀lé ẹ pé òfin kan ó sọ báyìí, ó sọ báyìí ló fi fún lẹ́wọ̀n ìgbére. Irọ́. Anybody tó bá ti jẹ́ threat sí gọ́ọ̀mẹ̀ntì wọn, tó yẹ pé kò ṣe tiwọn, ìdá ènìyàn ń ṣe dáadáa o, ènìyàn ò ṣe dáadáa o, ọmọ awọ́ náà láti yanjú ènìyàn kúrò. Ẹ̀wò kan tó ṣe fún Yar'Adua náà tó yanjú máa ń torí pé ó fẹ́ ṣèlú. So àwọn nǹkan méjì tó ń fight fún Nnamdi Kanu fight fún àti tí Sunday Igboho ń fight fún, it's right thing ni, right thing ni. Nítorí at first, tó bá jẹ́ kò sí injustice ní Nàìjíríà ni, tó bá yẹ kò yẹ pọ́n pa àwọn èèyàn ni, wọ́n pa àwọn èèyàn Nnamdi Kanu ni, at first kò ní sọ pé òun fẹ́ gbé Eastern Security Network jáde àbí pé òun fẹ́ jáde láti wá máa sọ̀rọ̀ against government, nítorí wọ́n pa àwọn èèyàn náà ni. Ẹni tó dẹ̀ value life àwọn èèyàn ẹ̀ yàtọ̀ sí government tí ò value life èèyàn, ìyàtọ̀ wà. So and again, ó lọ make extraordinary rendition láti Kenya, lọ make first of all, kọ́ make attempt láti pa máa in 2017 tí sójà lọ tó lọ raid ilé ẹ̀, tó pa èèyàn bíi, ṣé èèyàn bíi 12 ọlọ́pàá sí compound yẹn ni, tó yẹ pé bọ̀bọ́n yẹn ó fi escape bí Sunday Igboho náà ṣe escape lálẹ́ ẹjọ́ tá à ń sọ yìí rẹ o. Mi ò mọ̀ bí anybody wo fídíò yẹn lálẹ́ ẹjọ́ yẹn. Woman kan báyìí ló ṣe fídíò, mo ti gbàgbé orúkọ mọ́ ẹ̀, tí ìbọn ń ró kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ bẹ́ẹ̀ ni pọ́fẹ́ lọ mú ọ̀daràn kan. Ṣé Sunday Igboho ṣé ọ̀daràn náà ni? Ṣé ó sọ anything? Ẹ wá sọ pé òfin wà, òfin olórí burúkú wo ló wà Nàìjíríà? Pẹ̀lú bá ṣe sọ sí Benin tó pé ẹ release my, tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ pé Benin wọn wà corrupt bí Nàìjíríà ṣe corrupt ni, Sunday Igboho ọ̀tá ò bá ti kú lẹ́ni, kò bá ti kú dé ni. So ìkọ́tẹ̀ ìmàdẹ̀ tún sọ ni pé àsìkò tá a wà yìí, àsìkò ẹ má sọ pé a ní ìjọba, a ní ìjọba. Ìkọ́tẹ̀ mi máa kọ̀ sọ a ní ìjọba o. Tẹ bá sọ pé a ní ìjọba, a ní ìjọba, nítorí Boko Haram yìí, kí ló fi dálẹ̀? It is a political and religion ideology. Àwọn olóṣèlú wọ́n ń lo Boko Haram as a tools fún opponent wọn. Then Boko Haram tún agenda lọ ní o, wọ́n ń lo ara wọn náà láti fi ṣe ẹ̀sìn, láti fi Islamize the whole country. Wọ́n máa pa as many as tó máa pa Nàìjíríà dẹ̀ náà, máa kó àwọn tó kù lẹ́rú. Kọ́ tó fẹ́ ṣe nìyẹn. Nítorí ẹ̀ máa ṣe ni pé àwọn Fúlàní tó ń dẹran kiri bí olórí burúkú yẹn, tó ń sọ pé ẹ ọ́ fi ọ́ ń gbẹran lọ jẹ kó, irọ́ ni gbogbo yẹn. Kò yẹ pé wọn ò rí kọ́ tó lè fún wọn jẹ. Wọ́n fi ń try láti wo bí agbègbè ṣe rí so that kọ́ lè attack next. Nǹkan tó ń try láti ṣe nìyẹn. Then gbogbo àwọn ọba, nítorí wọ́n sọ pé àlejò tó wọlé, tó wọ̀lú kan, tó tọ́ka sí sàárè àfọ́jú, ó nílé, ó ní báwo ló ń sọ, ó ní ọwọ́ onílé nú ni o. So àwọn most of àwọn ọba yìí náà tá à ń respect kọ́ tí mo ṣe like, tí mo ṣe respect olóyè Sunday Igboho dè ní nìyẹn. Kò sí kọ́ tó lè ṣe, ó sì máa respect àwọn ọba yẹn. Èmi ò dẹ̀ like ẹ̀, èmi ò like àtọ̀, torí àwọn bàbá yìí náà wọ́n pẹ̀lú àwọn tó ń jẹ́ kí Fúlàní sì wà ní orí ilẹ̀ wa dè níyì.
Ẹ̀gbọ́n yín parọ́ mọ́ olóyè Sunday Igboho ló ń bọ̀ wọn ọba náà, ó bọ̀ wọn ọba, ó bọ̀ wọn ọba. Ẹ parọ́.
Demo, mo ti sọ pé mi ò fẹ́ máa
Ẹ parọ́. Irọ́ tẹ bá ti wà lórí live, ẹ máa pa.
Ẹ ò ní dáa.
Èmi ò tẹ fẹ́ máa ṣépè mọ́ lórí platform. Tá bá lè ra one on one, one on one, èmi ò tẹ fẹ́ máa ṣépè lórí platform.
Olórí burúkú.
Èmi fẹ́ máa báyọ̀ máa argue gan lórí platform, torí àwọn mẹ́rin tí mo ti fún address mi, kò sí kankan ní tó lè wá wá wálé. Tá bá ti bí ìyá ẹ̀dá, èmi ò fẹ́ máa argue mọ́ lórí platform. Ó wà against health mi, ẹ̀hẹ́, ó máa ń jẹ́ kórìí mi gbóná bákan. So ìkọ́ tẹ̀mí máa kọ̀ sọ ni pé fúnra wa la lè gbára wálẹ̀. Àwọn ọba kankan wọn lè ẹ wo ìjọba náà. Trump kọ́ tweet, only one tweet, pé tí ìjọba kò sọ pé òun bọ́ sọ pé tí wọn bá rí kankan ṣe sí ọ̀rọ̀ insecurity, pé òun máa invade. Kò sọ pé òun máa invade Nàìjíríà gan, òun máa invade àwọn Islamic terrorist ló sọ. Ọ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. So àwa tá jẹ́ ọmọ ìlú gangan tó forí wa sọ̀rọ̀ sọ pé ìlú wa ni, so wọn ò bẹ̀rù àwa, wọn kí ẹ̀. So gbogbo àwọn tó ti ń kú yẹn, gbogbo àwọn tó ti ń pa yẹn, so kò jọ wọn lójú. Á jẹ́ pé ẹran gan ó ní ìwúlò ju àwa fúnra wa tá jẹ́ ọmọ Nàìjíríà lọ, nítorí ẹran ó máa ṣe sọ pé àti tẹ̀ràn yìí bá kú bí àmọ̀tẹ̀sẹ̀ lè jẹ́, but àwa bí a ní ìwúlò kankan lójú wọn, a ní ìwúlò kankan àtọ̀ lójú wọn. Ṣe wá sọ pé ṣé ìlú nìyẹn? Kò ń ṣèlú. Kọ́tẹ́mi máa kọ̀ sọ ni pé tó bá fẹ́ kí ẹ̀rù wà lọ́kùn ẹ, kọ́kọ́ gbé religion lórí burúkú tó ń ṣe kọ́kọ́. Mi ò sọ pé kó má ṣe religion o, ṣe religion o, but rántí pé nínú same Quran yìí, ó níbi tó ti kọ́, mi ò mọ ibi tó ti kọ́ kíní yẹn, ṣé Sura at Jawa náà ni, verse 29. Tó bá rí nǹkan tó sọ dáadáa, sọ pé ẹni tí ò bá ti ṣe ti Islam, orú ẹni bẹ́ẹ̀ kọ́ pa. Ìkọ́ tó kọ síbẹ̀ nìyẹn. So most of àwọn Yorùbá wa dẹ̀kẹ̀rẹ̀ tó wà Nàìjíríà, mo mọ̀ pé àwọn náà ń ṣe Islam. Mi ò kò dẹ̀ ń ṣe Islam tó wọn lèmi ń báwí, nítorí normal Islam, Islam lọ́wọ́n ń ṣe, but àwọn extreme, àwọn Islamic extremist èmi lèmi ń bá wọn bí àwọn Boko Haram yẹn. So kí ẹ̀sìn tó wá sí Nàìjíríà ni a ti ní ṣẹ̀ṣe.
Bí 18 something lọ́gbẹ́ ẹ̀sìn wá fún wa. So mi ò sọ pé kó pa ẹ̀sìn ẹ kúrò, bọ̀ ẹ̀sìn ò dáṣẹ̀ṣe náà lọ́wọ́ pé kó má níṣẹ̀ṣe, kó má dira ẹ, torí tó bá kọ̀ pa ẹ́, ọ̀pá ẹgbẹ́ nìyẹn, ọ̀pá ẹ ọkọ̀ kúkú sára. Ó ṣàrọ̀ wọn tó pa ń sì bí ọjọ́ 3 sọ, Nàìjíríà ti gbàgbé wọn. Bóyá máa ń ṣe nìyẹn. Nàìjíríà ti gbàgbé wọn, ti move on nìyẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn lórí social media. Bá a ṣe máa ń ṣe nìyẹn. Ẹnu nìkan la ní, ẹnu nìkan òun la ní. Kí Trump bá tẹ̀ sọ pé òun bọ̀, ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kò yẹ ká ti jáde by now? Pẹ̀lú gbogbo fídíò tèmi tẹ̀ wò yẹn, mi ò tẹ̀lé wo, mi ò lè wo, mo ní láti lọ delete ẹ̀ later. So ìjọba tó ń negotiate pẹ̀lú àwọn olórí burúkú yìí, tó ti ẹni tó ń jà fún wọn pé nítorí àwọn orú àwọn ilé orú àwọn mi fẹ́ máa, mi ò mọ word tí mo lè lò fún nítorí TikTok, pé ọ̀ ń pa àwọn èèyàn same, àwọn èèyàn yẹn ni wọ́n ń negotiate pẹ̀lú, tó ń fi wọ́n padà sí sójà. Ẹni tó wá ń sọ pé ó ń pa àwọn èèyàn yẹn o, tó wá lọ mú kan, tó wá lọ create group kan, tó ló mọ̀ pé bí Àmọ̀tẹ́kùn náà ṣe bá Àmọ̀tẹ́kùn aṣáára Àmọ̀tẹ́kùn tó fẹ́ lọ protect àwọn tó wà lára Kwara tẹ gbàbọ́n lọ́wọ́ wọn, nítorí governor, nítorí ó wà lábẹ́ state governor, ó register sábẹ́ state governor. So ẹni yìí dẹ̀ mọ̀ pé Nàìjíríà ti corrupt. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, kò bá register Eastern Security Network gan sábẹ́ ìjọba, sábẹ́ state governor. Bó mọ̀ pé ó wà corrupt, wọn ò ní jẹ́ kó carry out diligent activities wọn. Ìkọ́ tó yẹ sọ pé òun máa dá ṣe nìyẹn. So Gumi, àmọye tweet tó ti tweet, bíi tweet mẹ́ta sí mẹ́rin, ó sọ pé ẹ tọ́ bá ẹ tẹ́ bá fi lè pa Boko Haram, Allah lẹ pa o. Ìkọ́ tó sọ nìyẹn. Ó tún sọ nínú tweet ẹ fi wọ́n lẹ̀, wọn people yìí, ẹ ọkọ̀ ní ká fọwọ́ pa wọ́n lórí ni, ẹ ó dàbí ó ní kọ̀kọ́ tó ń bí wọ́n nú, ẹ ó dàbí nítorí ọ̀ṣẹ̀ wọn tẹ́lẹ̀ àbí kọ̀kọ́. Ẹ gbọ́rọ̀ rádaràda. Even àná, mo wo interview kan, kò mọ̀ pé òun yìnbọn mọ́ra ẹ̀ lẹ́sẹ̀. Ó ti wá sọ àwọn Boko Haram, ó ti wá ń pè wọ́n ní us us ló wá ń pè wọ́n sí. That means pé ó kóra ẹ̀ mọ́ wà láìka fídíò yẹn, ó sì wà, mi ò kàn fẹ́ post ẹ̀ ni. So ó ti rẹ́dí kà wọ́n mọ́ wọn pé kò sí kan tí ìjọba lè ṣe. Ìkọ́ tí tó tọ́ dẹ̀ ni, kò sí kan tí Tinubu fẹ́ ṣe, torí same àwọn Boko Haram yìí náà lọ́lọ́ against Jonathan, lọ́lọ́ against Jonathan, tó ti lọ kidnap Chibok girl nígbà yẹn, gbogbo ẹ̀ tí òun lọ́lọ́ against wọn. Tó dẹ̀ mọ̀ sọ pé àwọn Boko Haram yọ ní two agenda, their political and religious ideology. Àwọn politician yìí ń lò wọ́n against ara wọn. Then àwọn tó wá ní mission wọn gangan pé religious belief náà lọ́wọ́n base lé lórí.
Is it a do or die to do it to be in government? I live in UK.
Bàbá kí ni ẹ filẹ̀, má remove ẹ.
I live in UK. UK tí mò ń gbé, I'm a member of the Labour Party. Tó bá wù mí, tí party wọn bá tẹ́ mi lọ́rùn lọ́la, àwọn councillor mi, mayor mi, gbogbo wọn máa ń wá sínú ilé mi bíbáyìí. Àjọ máa ń jókòó, tá a máa mu tíì, tá a máa discuss. Ìkọ́ni wọn sọ fún mi jọ́ kan nígbà tí mo ń lament nípa ọ̀rọ̀ Nàìjíríà, ó wá rẹ́rìn. Ó ní gbogbo àgbáyé ló ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ó ní but àwọn Yorùbá ti compromise, which is true. Compromise àti presidential bishop Baba Young kò jẹ́ kó rí náà rí gbogbo nǹkan tó ń ṣe yín. Ṣé ẹ̀rọ pé nífẹ̀ẹ́ yín ni? Wàláhì, tó bá gbé mi síwájú, máa yẹn máa sọ fún. He has not love for Yorùbá o. All he want to do is to buy life for his own family. Ó mọ̀ pẹ̀lú yẹn ò lè dá, ó dẹ̀ ń ra iye fáwọn ọmọ tiẹ̀. Èyí kan wá jókòó mi kan yẹn, òfin wo ló wà nù constitution yẹn? Ṣe kọ́kọ́ lọ ka constitution yẹn fọ́kẹ́ constitution ten calculate calculate lọ ṣe kí constitution yẹn kó defend Ìgbòho, because Ìgbòho pààyàn náà. Fúlàní tó ń pààyàn ní inú igbó Ìgbòho, ọlọ́pàá ọgbọ́n bàtà ọlọ́pàá mú kọ́ lọ́ fílẹ̀ ni. Ẹ jẹ́ ká rí kọ́ni wá pẹ́ náà. Kí ló ń ṣe àwọn ọmọ Yorùbá náà? Kí ló ń ṣe yín? Ṣé sílẹ̀ méjì tó fáwọn family yín wọ́n máa káàkiri sílẹ̀ márùn fún Ọlọ́run yẹn ló ń dùn mọ́ yín nú ni? Ẹ stop ẹ̀ náà. Kí ló dé? Ẹ jẹ́ kí tábà ń sunkún àmárì náà ni. Ẹ ká ok, wọ́n gbé Kánú lọ sí court. Òfin tẹ charge bọ̀bọ̀ yẹn fún kò commit ẹ̀ lórí ilẹ̀ yín, for God's sake. Ó yá, mo lọ wà nínú constitution pé ẹ lọ gbéyàn nílùú mi, kẹ wá máa ka òfin tó ṣe nǹkan tó ṣe nílùú onílùú kí n commit crime
Wọ́n kidnap ẹ̀, wọ́n kidnap ẹ̀ ní o.
Ó yà mí lẹ́nu. Wọ́n sọ pé Constitution wo lẹ̀ ń kà?
Rendition.
Where is the constitution? Adájọ́ yẹn gan tó kọ́kọ́ jókòó tó ṣèdájọ́ yẹn, òun kan orí ẹ̀ pé pẹ̀lú ilé ẹjọ́ ibi tó ti kàwé. Kangaroo court ló ti kàwé ni àbí mo ló ti kà tiẹ̀? That guy is kò commit offence yẹn nílùú yín náà.
Yes ma, ẹjọ́ tó dá ọkọ sínú pépà fún mi nǹkan tó sọ.
Ilé commit offence
Dúró náà, ẹ má sọ̀rọ̀ sí mummy lẹ́nu, please. Ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọn lọ.
Offence ẹ sọ pé commit yìí gan offence pé yàn sọ pé lọ defend ara yín. Ṣé bí kinní náà dájú máa sọ bẹ́ẹ̀ náà? Dájú máa ní kò síjọba kankan tó máa protect anybody, pé kẹ́ lọ gbé mọ́, kẹ́ lọ gbé anything ẹ bá lè fi defend ilé yín. Ẹ ṣe arrest dájú mọ́. Ẹ stop ẹ o. Gbogbo wa kọ́ la máa yẹ lọ́ máa kọ́ ni wá sínú inú kòtò náà. Tí Tinubu bá ti lọ ṣe nǹkan tó kọ́ gbogbo yín sọ kọ́ padà yín sínú hò kọ́ kọ́ lọ́ta wá kọ́ sí o, kó lè rọ wa.
Ẹ má jìnnà síbí o, ẹ jọ̀ọ́.
Àwọn bòròró Fúlàní hàn ní pọ́nmọ́.
Ẹ má jìnnà síbí báyìí o.
Ẹ má jìnnà sí wa o. Orí burúkú ni ẹni.
Mi ò ní jìnnà sí.
Jẹ́ o rí pé mọ́tò ń bọ̀ ni.
S1444.
Asáàgbé pangolo ẹ síwájú, ó jẹ́ kí n lọ.
Ah, ta ló ẹ kí ló fẹ́ sọ̀rọ̀ báyìí? Bàbá ẹ
Tóbi.
Bàbá tókè tóbi, bàbá tóbi, à ń gbọ́ yín sà.
Yeah, lákọ̀ọ́kọ́ náà, inú mi dùn láti join live yìí. In fact, today should be my second time, and I've never requested to actually join any live before. This will be my first time, and inú mi dẹ̀ dùn because this platform, there is no bias. Everything is plain. Bó ṣe rí lẹ ṣe ń sọ, and I'm 100% sure that henceforth I will keep joining this platform.
So nǹkan tí mo kàn fẹ́ sọ ní ṣókí ni pé this, like, àwọn èèyàn wa, I don't know bóyá ọ̀tẹ̀ ni, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ gan, mi lè fẹ́ sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, because I don't understand bí a ṣe máa rí dúdú tá a máa pè ní funfun, àbí tá a máa rí funfun tá a máa pè ní dúdú, tí òótọ́ ọ̀rọ̀ máa jìnnà sí ẹnu wa. It is very bad. Àwọn olóṣèlú, they know how they toy with our brain, and one of their tool is tribe, cultural diversity, all of these things. Gbogbo irinṣẹ́ wọn nìyẹn, and yet àwa kan, wọn tún ní wọn ní ronú deeply to understand all the games of these people. I used to tell people on my platform that Yorùbá, Hausa, everybody, kò sí ìtọ́ni problem nínú gbogbo wa o. We are one with beautiful culture. Yorùbá, Igbo ní beautiful culture, Hausa ní tiwọn, everybody ló ní beautiful culture, but people don't really think deep. So because of my time, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ti Nnamdi Kanu. When I was in school, ayé Aluta, there's something we call three C's, three C's of Aluta. Àwọn èèyàn ń pariwo Nnamdi Kanu, nǹkan tó ṣe, nǹkan tó ṣe, nǹkan tó ń jà fún. Have they addressed it? No, he's fighting for a cause. Gbogbo wa la mọ omi tó fi pinlẹ̀ Nàìjíríà bó ṣe rí. Nàìjíríà dẹ̀ rí bó ṣe rí nìyẹn. Àwọn náà mọ nǹkan tí ó ń fa ìbínú, tó ń fa ìjà. They have done a lot of consultation, consolidation. Inú activism náà ni violence wà. Inú activism náà ni violence wà. Kó tó wá dé violence, kí dẹ̀ ni violence Nnamdi Kanu? Ẹ sọ kó sọ pé ó instigate. Kò sí instigation tó ṣe ju pé ó ní káwọn èèyàn protect ara wọn lọ. The same thing tí Sunday Igboho náà ṣe nìyẹn. Sunday Igboho too came out to say, "Protect yourself if government cannot protect you." Ó ní wọ́n ń pa àwọn èèyàn àwọn tí kí wọ́n tó pa yẹn, ẹ̀ pa wọ́n. The same thing tí Governor Fayose sọ nìyẹn nígbà tí ó ṣì wà ní governor, nígbà táwọn Fúlàní náà wọ Èkìtì. He said the same thing as a governor: "Kill them before they kill you." Báwo wá ní tí Nnamdi Kanu ṣe yàtọ̀? But ẹ̀yàmẹ̀yà, Yorùbá ní, Ìgbò ní, ó ti bà ayé everybody jẹ́. And we ẹ̀yin àgbàbọ̀ ẹni ẹ̀ tẹ́wọ̀n bá ń sunkún, èèyàn máa ń ríran. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, it's just like case of Mandela. Mandela of South Africa is a very similar issue. Mandela náà jà fún ẹ̀tọ́, ó jà títí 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 tí ó lo violence because, okay, ìjọba ń sìn bá gbogbo nǹkan tí Nnamdi Kanu ń sọ, kò sí ìyí tí wọ́n ti ṣe nínú gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ ń nà ẹ̀ fẹ́ jẹ́ kó sunkún, ẹ̀ arrest ẹ̀, and ó dà pé time ti tán. God. Ṣé mo ṣe láǹfààní àti Thank you so much, thank you so much.
Ẹ sọ̀rọ̀ díẹ̀ sí, ẹ sọ̀rọ̀ díẹ̀, 1 minute.
Màá yẹ kí n sáré round ẹ̀ up. So ara problem ta ní nílùú yìí ni pé our constitution is a very very sharp constitution. Ibi tí problem Nàìjíríà ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn kan dẹ̀ ní wọn kì í ronú deeply pé kí ni problem, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe rí báyìí. Ìjà tí Nnamdi Kanu ń jà, it is normal. Allah practice democracy in Nigeria. Our constitution, 1999 constitution, doesn't have referendum. Ẹ jọ̀ọ́, kí ni democracy nígbà tí will of the people is not reflecting in your constitution? In a normal state, a normal state tó jẹ́ pé state tó normal, democracy is nǹkan ta fẹ́ ní, nǹkan ta fẹ́ ní. Okay, Nnamdi Kanu, Igbo ẹ fẹ́ lọ, Yorùbá nation ẹ fẹ́ lọ, okay, have a referendum. Referendum is like an election of will. Nǹkan tá a fẹ́ ní, then majority carry the vote. Ẹ ṣe yẹn, but our politicians to understand nǹkan tó ṣe máa ń dùn mí lọ́rọ̀ Tinubu nìyẹn. Tó bá níta ló yẹ kó lè ṣèlú yìí, Tinubu wà lára àwọn tó yẹ kó lè ṣe, but priority baba is political. That is why I will always like Jonathan. Jonathan plays the life of people ahead of anything, ahead of ambition. Àwọn èèyàn máa ló tutù ní orí bákan bákan toró nífẹ̀ẹ́ àwọn èèyàn ni. Kò dàbí àwọn tó wà ń bẹ 2027 ló jẹ wọ́n lógún. Bàbá mọ̀ nǹkan tó yẹ kán ṣe náà. Ṣé àmọ́ nǹkan tó yẹ ká ṣe ní? 1999 constitution is military decree. It was never reflecting people's intention. Kò reflect anything. Nǹkan tí màá dẹ̀ ń jà fún ni, yet ẹran lọ sẹ́wọ̀n. Is that the solution? Nǹkan tó lóun fẹ́, ẹ̀ address ẹ̀ ṣe anything, and yet some daft people will come out and be saying Ọlọ́run ló mú nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Of course it's not. It's so painful. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Sunday Igboho ńkọ́? Nítorí àwọn most of àwọn Yorùbá ń sìn, àwọn kankan nínú àwọn ọmọ àlè dẹ̀ ni wọ́n nínú àwọn Yorùbá, inú wọn ń dùn. Wọ́n sọ pé òjò ń rọ̀, inú òrì ń dùn nítorí òjò ń pa iyọ̀. Kí òrì má gbàgbé pé same òjò tójò bá dá, tóòrùn bá ràn náà máa padà pọ̀ rí ni. Èmi ò fi pàwé pé ìkọ́ tó ṣẹlẹ̀ sí Kánú máa ṣẹlẹ̀ sí gbogbo, Ọlọ́run ní jẹ́ láíláí. But ṣe mọ̀ pé the same anybody tó bá ti wà against this government, tó bá rí as a threat, they are not following the law. Wọn ò follow law. Tó bá kàn ti wà as a threat to their own governance, which is not working, ìwà ìbàjẹ́, ìdí ìbàjẹ́ wọn, tó bá ti ṣe tiwọn, wọ́n máa rí as a threat, then wọ́n máa wá láti pa ẹni. Sunday Igboho ṣọ́ fẹ́ lọ arrest ẹjọ́ tó ṣé Sunday Igboho náà, ṣé ó sọ pé kọ́ lọ pààyàn tó sọ ó ṣe gbọ́ ṣàwò kàtẹ́ sọ pé Nnamdi Kanu pọ́ fẹ́ judge ẹ̀ pẹ̀lú yẹn? For example, Sunday Igboho ńkọ́ tọ́ lọ kámọ́lé lóru?
Wọ́n fẹ́ lọ yanjú ẹ̀ ní àwọn gbajúmọ̀ lẹ́yìn fún wọn.
tọ́ pààyàn méjì wọ́n pààyàn méjì Ok, wọ́n pààyàn méjì ń yẹ Àdùgán, wọ́n pààyàn.
Wọ́n fẹ́ lọ yanjú ẹ̀
Mo sì rántí máa yẹn Àdùgán pẹ̀lú àfà lọ pa ń lẹ̀ dọ̀là wọn ṣe kéèsì ọkàn wọn bíi 13 lọ.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ọkàn wọn bíi 13 lọ. So mo ní nǹkan tí mo fẹ́ sọ, but 3 minutes yẹn ṣá, well, everywhere máa sọ̀rọ̀ later, ẹ má worry.
Bí mi látàárọ̀.
Kò lè ràn wá o, bèbí làwa o, sásẹ̀ ìran bèbí kò lè ràn wá. Mummy mi, ẹ go deeper, ẹ máa tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ẹ wo, mo ṣe program kan ní ìjọwọ́, mi ò ń ṣe content creator, but when I'm upset, okay, ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, ṣé ò rí nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS ni? Wọ́n bá àwọn ọmọ mi ibi báyìí ni mo bí wọn sí, mi ò bí wọn sí Nàìjíríà. Ọmọ mi ló gbé fídíò wá bá mi pé, "Mommy, look, look, they are killing your Nigerian youth." Orí ọpọlọ èèyàn lẹ́yìn kò ń ṣe pé wọ́n ní tọmọ mi kẹ́ inú lẹ́kọ̀ọ́ lè sọ dídí ọ̀sẹ̀ kan, ẹnì kan wá jókòó mẹ́rin, ó ní kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ pé ẹ̀ nǹkan tẹ́tà yẹn tó bá yẹ pé àwọn ọmọ yẹn níjọ́ yẹn wọ́n kó irin dání, ṣé àwọn sọ́jà tó wá yẹn, ṣé oníkálukú ní kọjú irin síra wọn ni? Ẹ wá lọ kó àwọn ọmọ ẹ, àwọn terrorist, ẹ kó wọn sórí sínú sójà, ó wá ní kò sí nǹkan tó mú yàn tó lè gbé anybody lọ sí state. Mo kànú comment ẹ̀ sí náà.
Orí kò sí nǹkan tó mú wọn tó lè gbé ọmọ kan lọ sí state. Ẹ jẹ́ kó gbé Boko Haram lọ sí bámi sí ìlú yìí, kó lọ pa gbogbo àwọn èèyàn yìí dànù náà. What's wrong with you people? Ṣe máa kí ló ń ṣe yín gan-an? Ṣé confidence wa ló máa ń jẹ́ ká gbàgbé nípa àwọn ẹlòmíì ni? Ah! Wọ́n ní wọ́n gba olè general tí wọ́n padà nù. Ó pé wọ́n ló pè wọ́n wípé òun ti escape, òun sá pamọ́ síbi kan. Ṣé báwọn kan ló compromise tó tún sọ fún àwọn ọmọ Boko Haram yẹn tó fi lọ mú bẹ́ẹ̀ tó pa? Ẹ̀ẹ́dẹ̀ sọ pé ó dáa kọ́ máa kó Boko Haram sínú army. Ah, nínú òfin Nàìjíríà, tó bá fẹ́ gbọ́ òfin Nàìjíríà gan, kò allow pé kẹ́ ẹ fẹ́ ọmọ foreigner tó bá wà nínú any good position Nàìjíríà. Tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, nínú òfin Nàìjíríà, tó bá ti fẹ́ ọmọ foreigner, kò yẹ kó fi ẹ́ sí position kankan because wọ́n máa compromise ìlú yẹn. Ẹ wá ṣe ń dùn mọ́ yín. Àwọn ìjọba Nàìjíríà ọ̀tẹ̀ wá rí wọn pé mẹ̀kúnnù ló níjọba, torí ẹ̀ náà ṣe bọ́ta tẹ wá ń stop àwọn èèyàn kan máa protest. Ẹgbẹ́ Sowore, ṣe Sowore náà ní kọ́ pààyàn náà ṣe ń gbé tán tì mọ́lé. Kí ló dé? Ẹ fẹ́ kí anybody sọ̀rọ̀, kẹ́ ṣáà máa ṣe nǹkan tó wù yín fún wa ni. Wọ́n wá gùn kébẹ́ yẹn sọ pé Nnamdi Kanu, Nnamdi Kanu, kí ló ṣe? Ó pa àwọn èèyàn lé ẹni. Kò jẹ́ commit offence nílùú yín o. Gbogbo kangaroo court yín tẹ́ gbé lọ yẹn, nínú òfin yín gan, wọ́n ní kò tún sínú òfin tẹ́ ṣàjẹ́, kò sí nínú òfin yín, kò wá tán. Ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ náà. Tí gbogbo wa bá ń ṣe báyìí, ìlú yẹn tẹ̀ títọ́ náà ready ká má sọ mí, but àwọn tó wà ń bẹ, ẹ jẹ́ kó survive now. Ẹ má pa wọn, ẹ má pa wọn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ń jà fáwọn èèyàn ẹ̀ ní. Sunday Igboho náà, Ọlọ́run ni ò pa Sunday Igboho. That bastard Buhari, kọ́ lọ́n dáríjì mi, Ọlọ́run ni ò pa. Chamani Sunday Igboho náà jẹ̀bi ni? Sunday Igboho náà jẹ̀bi now. He came out to fight for his people. Ṣé owó la máa ní Nnamdi Kanu òní ni àbó fẹ́ kówó jẹ? Ṣé owó la máa nígbà tí Sunday Igboho náà jà? Ṣé owó la máa ní kò ní kó fẹ́ kówó jẹ? But àwọn people, they are fighting for their people, and yet à ń lo tribe, à ń lo culture, à ń lo bigotry to decide on the foolishness of our politicians. Táyé Nàìjíríà bá máa da lẹ́nìí, kò sí nǹkan tó ní káyé Nàìjíríà máa da, but àwọn politicians wa ò ní jẹ́ torí ìdí ìbàjẹ́ náà ti ń jẹ. So inú mi dùn fún platform yìí gan ni mà, because òótọ́ ọ̀rọ̀, this is the only place that I've seen bitter truth, and in fact I'm so happy. Ẹ ṣé gan ni mà.
Démọ́lá tó náà fẹ́ sọ̀rọ̀ yóò sọ̀rọ̀.
Yà Ẹ ṣe. Everybody ti sọ̀rọ̀ tó dáa, everybody ti sọ̀rọ̀. Nǹkan tí mo kọ understand ni pé opinion wa ó máa differ. Nàìjíríà ò dáa láti ilẹ̀. Ẹ má jẹ́ ká kàn máa tanra wa. Nàìjíríà, láti ìgbà tí mo ti gbọ́njú, tí mo ti ń dàgbà ni mo ti máa gbọ́ pé Nàìjíríà ò dáa.
Up NEPA.
Ẹ̀hẹ́, ó yẹ yín.
Up NEPA.
Kò dẹ̀ sígbà kan tó dáa. Ẹ má jẹ́ ká máa parọ́ tanra wa pé ìgbà kan ó dáa ju ìgbà tá láyé Jonathan táwọn èèyàn ń sọ yìí. A mọ nǹkan tó ṣẹlẹ̀. Jonathan ní chance láti correct the country yìí. He did not do it. He did confab yẹn to change the Nigerian constitution. He was like, "Okay, I will do it, I will do it." Ó kọ́ parí ẹ̀, billions of dollars lọ́nà sórí confab, pé gbogbo àwọn professor, pé àwọn politician, they sat in Abuja, ọ̀nà billions of dollars láti correct Nigerian constitution. Number one, Nigerian constitution kò support poor people.
Ẹ fún náà ní 3 minutes o. Pẹ̀lú Ẹ fún 3 minutes tiẹ̀.
Yeah, ẹ fún mi time, ẹ fún mi time. Ẹ fún mi time. Kò support poor people. So tá bá ń sọ̀rọ̀ Tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ basic nǹkan tó ní problem Nàìjíríà gangan.
Má wọlé, má sọ lọ́mọ wò láti bí.
Gbogbo ìta ń sọ, ẹ má bínú o, ọ̀rọ̀ mi máa yàtọ̀ sí everybody. Emotion ló bá ń sọ, emotion la fi ń sọ̀rọ̀.
Yàtọ̀.
Ẹ ní sùúrù. Ẹ òótọ́ ọ̀rọ̀ máa ń korò ni. Tẹ bá ti léèyàn tó sọ tọ̀rọ̀, ẹ máa bínú. Ẹ máa òótọ́ ọ̀rọ̀, ó máa kọyàn lára ni. Nàìjíríà ò lè dá báyẹn. Yíbò, Yorùbá, Haúsá, kò sí kankan náà tó láìka ara wa. Everybody interest, everybody fight fún Ìgbòho. He started well. At the end of the day, kí ló fi end? Ó fẹ́ jọba lórí àwọn. Ìwọ tó sọ pé ó fẹ́ liberate Nàìjíríà, Yorùbá, ó fẹ́ liberate Yorùbá. At the end of the day, ìwọ náà ó wá dẹni pé ó fẹ́ jọba lórí Yorùbá. It does not work that way.
Burúkú ni bọ̀bọ̀ ibo ni gbòòrò tuntun sọ.
Ẹ calm down. Ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí yín ẹ̀ jẹ́ kéèyàn sọ̀rọ̀.
Ṣé o mú gbókò tó wà bíbá ẹni? Ṣé o mú gbó jóná jóná?
Ẹ jẹ́ kéèyàn sọ̀rọ̀. Ẹ̀yin sọ tí yín, kò sẹ́ni tó dá.
Ó lè sọ̀rọ̀ bí kọ́ni irọ́ ló pa. Ṣẹlẹ̀ burúkú yẹn ní ibo ni gbòòrò ti sọ̀rọ̀.
Ẹ kí ẹ láìkò tọ̀rọ̀.
Ṣé rí nǹkan tá à ń sọ? Ṣé rí nǹkan tá a máa ń sọ?
Ẹ jẹ́ kémi sọ tèmi, opinion àwọn yàtọ̀.
Bọ̀bọ̀ tó rí ẹ̀ tóbi ju ara ẹ̀ lọ yìí. Bọ̀bọ̀ Débọ́lá tó rí ẹ̀ tóbi ju ara ẹ̀ lọ yìí.
Ẹ láìkò tọ̀rọ̀. Nǹkan tó tẹ̀sẹ̀ ní Nàìjíríà nìyẹn. Ẹ fẹ́ kó tọ̀rọ̀.
Ẹ lọ wo profile wẹ̀rẹ̀, orí ẹ̀ tóbi ju ara ẹ̀ lọ. Kí orí kọ́kọ́
Èmi lẹ ní lọ́wọ́ ẹ̀ kó tọ̀rọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
One minute.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
No, kú one minute, mo kú one minute, mo wo
Okay, o fẹ́ liberate Nigeria, good. He started well, he started well. Ó ń lé àwọn Fúlàní, ó lọ ń lé wọn, ó ń ṣe dáadáa. Everybody ń tẹ̀lé. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo support ẹ̀. Gbà tó dé level pé Yorùbá la fẹ́, Yorùbá, you can't just have Yorùbá nation that way. Everything ló ní referendum. You have to go constitutionally. You don't just put law into your hands. Nǹkan tá à ń sọ nìyẹn. It has a process. You have to follow a due and diligent process. You don't just say, oya, tó bá yẹ pé inú oko yẹn náà ló ti lọ lé wọn, ẹ jẹ́ ká safeguard inú oko wa. Ṣọ́rọ̀ mi yé yín? Kó safeguard inú oko, kó employ wọn yẹn.
Ok, o ṣe, o ti try. Jẹ́ kẹ́lò.
Ẹ jẹ́ kí sọ tọrọ.
Ọ, MC ló kù.
Ẹ wo ẹ̀hún, ẹni tí wọ́n ní ẹni tí ò bá yé ni ó mọ̀ sọ wípé ẹni tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó dáa, àbẹ́ni tó náà bá ń wò pé bóyá mo gbé contract fún ìjọba wọlé ẹlẹ́ẹ̀kejì, àbí ńlá fojúsùn kan ní ó mọ̀ sọ pé tí wọ́n ṣe é dáa. Ó lọ sí wọn sì ní ìjẹkújẹ tí wọ́n jẹ ní òjò wọn gbọ́n. Níta ẹ̀ bá sì ní jẹ gbogbo yín, ẹ̀ ní lábọ̀, gbogbo yín ẹ̀ ní ní ààbò, àbọ̀ yín 0-0 náà ni ó padà bọ́ sí. Àwọn ọmọ ọ̀gá mi ní àwọn ọmọ ọ̀gá mi, tẹ́ bá ní mo wálé Nàìjíríà, ẹ̀gbọ́n kan tẹ́ máa wí ni mo ní kí bàbá wọn lọ́ọ̀kọ́ ilé ńlá, kó wá fi kámẹ́rà sí gbogbo inú ilé, inú toilet àwọn, kó kámẹ́rà wà bẹ́ẹ̀. Táwọn bá sì wà ní security hotel láwọn láti country táwọn wà wá Nàìjíríà ni pé kò sí security Nàìjíríà, pé because àwọn ò believe àwọn security Nàìjíríà, sọ́jà Nàìjíríà, everything, àwọn ò believe wọn. Títí tó ní olónìí, àwọn ọmọ ò mọ Nàìjíríà o. Bọ̀ máa ń sọ Yorùbá, wọ́n gbọ́ Yorùbá, bọ̀ mo ò mọ Nàìjíríà. Ẹ̀yin náà wá wò, sílùú dáa ni wọ́n sọ pé àwọn ò lọ. Sílùú bá dáa, àwọn gan mọ́ kọ̀ọ̀kan máa dunnú pé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ lọ. Ẹ̀yin kan wà dúró bí kẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ pé tí wọ́n ṣe ń da ẹ já ṣe làákàyè náà. Gbogbo àwọn sọ́jà tẹ́ ń pa, tẹ́ ń kó lọ Boko Haram, tẹ́ ń kó lọ terrorist, ẹ lọ wo ọkọ̀ wọn. Tẹ́ bá rí Haúsá tó pọ̀ jù nù wọn, àwọn tó pọ̀ jù nù wọn, Yorùbá, Yíbò ló pọ̀ jù. Ẹ lọ wò, ẹ lọ wò. Ẹ rò pé Haúsá bẹ̀rẹ̀ pa àwọn ọmọ rẹ̀ sẹ́nu kú àbí? Ẹ lọ wo àwọn tẹ́ ń kó lọ sójú ogun. Mo wọ platform àwọn Haúsá bẹ́ẹ̀ tí ń sọ pé mo sọ orúkọ táwa Yorùbá tí Yorùbá rẹ̀ dandan yìí tí ń sọ lẹ́nu, mo sọ platform àwọn Haúsá, mọ́ sọ jẹ́, mọ́ sọ tó da, mọ́ sọ nǹkan tó mọ́ lọ́wọ́ àbíyọ mọ́ ní Nàìjíríà pé àwọn mo rí platform kan táwọn àwọn sọ́jà kan ló wà bẹ́ẹ̀. Wọ́n ní kí wọ́n kó àwọn ọmọ wọn náà, báwo lè lójú ogun kankan mọ́ pẹ̀lú ọmọ fáwọn. Mo wọ platform, mo gbọ́ Haúsá náà. Ẹ rò pé mo ṣe mo gbọ́ Haúsá dáadáa tí mo lè dákẹ́yìn tí mo gbọ́ wọn. Ọlá pé ìsọ Yorùbá yẹn ṣé bíbá Yorùbá ni mí, mo sì gbọ́ gbogbo tí ń wí, mo sì ń sọ Haúsá pẹ̀lú wọn. Ẹ̀yin kò wà dé, ẹ wà máa bọ́ ta, ẹ máa sọ pé jáǹsẹ̀ da nǹkan kan, ó yẹ kí wọ́n gbé wọn náà. Ìwọ tó sọ̀rọ̀ iná tí wọn náà community ni àtìgbà tó ti lọ sùn community ẹ̀ náà, mo ṣe gbé wọn. Àbí ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá tó dájọ́, ọlọ́yà tó dájọ́ sọ́nà tí commit, kò tí commit offence. Ẹ kí wọ́n gbé wọn náà. Tó bá yẹ pé wọ́n ń gbé gbogbo àwọn tí commit àtẹ̀tí kówó jẹ, máa ń sọ̀kò pa wọn bí ayé tó pa gbogbo wọn dànù. Gbogbo ẹgbẹ́ wọn mọ̀ bẹ̀rù tí ayé ìjọ nígbà kan tẹ́yìn lọ sùn lọ́wọ́ táwọn òbí yín máa advice yín kí mọ́mọ́ wí. Àmọ́ ṣe báyìí o, mọ́ pa o, tó bá pààyàn mọ́ pa o, tó bá ṣe kíní kan mọ́ ṣe o. Ẹ̀rù ìbẹ̀rù òbí sí lọ́pọ̀ èèyàn ni. Ní ìsìn kọ́, orí èèyàn ojú jẹun kò ju 5,000 lọ, apá èèyàn ojú fẹ́ kíní kan lọ, apá ẹran gán wọ́n ju apá èèyàn lọ. Boko Haram ń dunnú, máa ń ṣe wedding jò ní àwọn terrorist ṣe wedding. Ẹ wá wò, àwọn ìjọba wa ló tún lọ bẹ̀, àwọn olórí ìlú ló tún lọ bẹ̀, tó tún bá wọn jẹ́ ń wò bọ́n kẹ́yìn. Tírù yóò da ẹni tí wọ́n fẹ̀rù òun náà fún lu rẹ̀ sọwálẹ̀ Yorùbá ni ó kó àwọn ọmọ ogun, àwọn ọmọ burúkú wálẹ̀, àwọn ọmọ wọn wálẹ̀ Yorùbá wà máa dàrú. Kò kọ́ wá náà, kò sì kọ́ lọ́lẹ̀ Haúsá ipò tẹ́ǹtì sọ́dọ̀ rẹ̀ ni. Ẹ̀yin jọ náà kó wá kó ẹ̀yin kò ṣe ẹ̀ ṣe lọ. Ẹ̀yin wọ ẹni tí sọ̀rọ̀ gan kó náà jáde, kó protect, kó wo nǹkan tí ó ṣẹlẹ̀ tí mo bá ní gbé ńjọ́ kejì. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa. Kò yẹ kó mọ̀ kó àlè rí, àlè fẹ́ rú ẹ̀kú, àlè fẹ́ rú ẹ̀kú yóò mọ̀ wà ní torí gbogbo wa náà nǹkan kan náà ni. Àlè fẹ́ rú wọn kù, àlè fẹ́ rú wọn kù. Wọ́n pọ̀ nù Nàìjíríà. Ìjọba ara Yíbò ẹgbẹ́ rẹ̀ náà ló salátakò rẹ̀ níbi tí wọ́n ti lọ gbé. Ara àwọn Yíbò rẹ̀ náà ní salátakò rẹ̀ níbi tí àwọn tí salátakò rẹ̀ kóòtù.
First and foremost, ṣe rí Nigerian constitution, ó ní nǹkan tó ń pè ní referendum.
Ẹ bá ti máa tó wọlé, kó dúró ná, kó dúró ná.
Aguiyi Ironsi ló yọ referendum tó wà ní Nigerian constitution. Ó lo decree tó ń pè ní decree 33 and 34. Ẹ jọ̀ọ́, ẹ lè lọ ṣe research kẹ́kẹ́ wo. Who is Aguiyi Ironsi? Ọmọ Igbo ni. Ṣé ń gbọ́ mi? Aguiyi Ironsi was an Igbo man. Kí ló fà á lẹ́ni tí South Western Cameroon tó ń decide àti kúrò ní Nigeria, tí North East Cameroon decide àti join ní Nigeria ní in the northern part Nigeria, simply because they were being marginalized by this eastern region then, by the eastern region? Ayé àwọn Ọ̀pálá, ayé àwọn Odumegwu Ojukwu, they were always dominating them. And these people, because of the clause, referendum clause tó wà ní constitution wa, àwọn people yẹn wọ́n activate referendum clause yẹn, wọ́n dẹ̀ náà fẹ́ kúrò ní Nigeria.
Ọ̀gá, ẹ̀kọ́ sùúrù, ó là ó Break, ó break, ó break, ó break, ó break. Ibo ọ̀nà ọ̀nà gbà marginalize? Ẹ farabalẹ̀, ọ̀nà ọ̀nà gbà marginalize?
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ farabalẹ̀ náà.
I am an historian, I will tell you.
Ẹ farabalẹ̀.
Most of Most of the
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, ẹ má kàn máa pariwo, ẹ máa gbọ́ ọ̀rọ̀ táwọn Yorùbá ti ń sọ̀rọ̀ náà. Ọ̀nà wo ni wọ́n gbà ọ̀nà wo?
Okay, sọ̀rọ̀.
Because Southern Cameroon, by land, by population, wọ́n pọ̀ ju Eastern Nigeria lọ. So ọ̀nà ní minority gbà fi marginalize majority tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay, ṣe ìjẹ́ àmọ̀ pé there was during that regional system then, there was eastern parliamentary system. Tó bó ṣe wà ní
Year wo ni regional system? Year wo ni Southern Cameroon kúrò ní Nigeria?
Ah, Ọlọ́run.
Yes.
I am telling you, I am telling you.
Ẹ má máa pẹ́ Ọlọ́run, Ọlọ́run kan ló sọ pé kí wọ́n parọ́. Ẹ dáhùn ìbéèrè tí mo bí yín. Year wo ni Southern Cameroon kúrò Nàìjíríà? Year wo ni wọ́n bẹ̀rẹ̀ regional system ní Nàìjíríà? Ẹ má máa pariwo Ọlọ́run, Ọlọ́run kan ló
Wọ́n kúrò ní Nàìjíríà as at late 50s. Late 50s, I might not be precise, I might not late 50s.
Mo ń fa check yín. Mo ń fa check yín.
Are you get what I'm saying?
Ẹ̀yẹ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ regional government?
Ṣé Aguiyi Ironsi kọ́ ló yọ referendum kúrò ní constitution wa ní àbóhùn ní? Allow me to talk.
Mo bá yín sọ nìyẹn, nǹkan tí mo bá yín sọ nìyẹn. Irọ́ tẹ wá múlẹ̀, mo bá yín sọ̀rọ̀ nípa ẹ̀. Yẹ́ wo ni Southern Cameroon kúrò? Yẹ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ regional government ní Nàìjíríà?
I am still going somewhere, You can Google it. You can Google it yourself and get it. But
Ìbéèrè tí mo bí Mr Brown yẹn tó wá síbí báyìí, tó wá ń parọ́ pé Igbo people are the one that marginalize Southern Cameroon, that make Southern Cameroon to leave Nigeria. Southern Cameroon, mo ṣẹ̀ṣẹ̀ mo ń ṣe fact checking ẹ̀ lọ́wọ́, gbogbo bóyá ń sọ̀rọ̀. Southern Cameroon left Nigeria 1959. Nigeria started regional government in 1946. So now, nǹkan tó pé èmi béèrè lọ́wọ́ má nìyẹn, what is the reason why did Southern Cameroon left Nigeria that made them to vote? Lẹ́yìn tó máa gbàgbé pé even ní upper north lọ́hùn, there are also some places in Cameroon that also voted to be part of Nigeria. There were some places in upper north that make that was vote. Atiku, ibi tí Atiku ti wá, it was part of Southern Cameroon tẹ́lẹ̀ kó dé pé wọ́n vote láti jẹ́ Nigeria, pé wọ́n á join Nigeria. So now, gbogbo ẹ̀jẹ̀ jẹ́ pé má yẹn fẹ́ preach níbí báyìí sí, wetin be this? Gbogbo ẹ̀jẹ̀ tí má yẹn fẹ́ preach níbí báyìí, kò dúró kó béèrè, kò dẹ̀ dúró kó gbèsè. So ẹ ká fi part yẹn sílẹ̀, ká continue lórí program tá a ṣe.
Ẹ ṣe gan-an ni ó nìyẹn.
Mo mọ gbogbo wọn tí ń wọlé, mo mọ̀ pé ìbéèrè tó bá béèrè, mo sáré bọ̀ wá jáde náà láì, mo bọ̀ wá jáde náà láì. Ẹ sì béèrè ọ̀rọ̀ ẹ ní jẹ́ ẹ níjọ àwọn èèyàn mọ̀dí ọ̀rọ̀, mo mọ̀dí ẹ̀dínkì kó tó sọ̀rọ̀ kọ́kọ́ lọ gọ́gù rẹ̀ ní tó bá jẹ́ ní o.
Ẹ máa wo orí ìkànnì tẹ́ máa lọ, orí ìkànnì bíi orí ìkànnì àwọn ọ̀jọ̀gbọ́n professor tó ń ka Cambridge, tó ń ka, wọ́n ń ka nú ìwé, wọ́n kẹ́ ìwé níbí. Kẹ́rí ẹ̀yin tó bá rò pé kàǹkankan tẹ́ bá ti wá síbí, wọ́n á sọpọlọ yín di áyán.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.